Ó máa ń ṣe mí bí kí n ya ọmọ yẹn sí méjì ni. Bó ṣe ń dà mí láàmú náà. Ah, gbogbo tó fẹ́ wá lọ báyìí, ó ti sú mi.
Ọwọ́ pé ibo ló tún máa ń lọ gan tẹ́lẹ̀?
Bólú ti wí kò fẹ́rẹ̀ rìn mọ́lẹ̀, ó kó ìrẹ́ni tí and bó ló máa ń lọ àṣẹ kó dérí àyè ni kò mọ̀ bí kankan. Èmi bàbá rẹ̀ gan bó mọ̀mọ̀ tó bó mọ̀mọ̀ wo ètò ń dùn mí jù, àwọn kọ́sítọ́mà mẹ́ta ló ti pè mí tí mo ní wọ́n máa bọ̀, báwọn ti fẹ́ ṣe, báwo lówó ṣe pé mi ì rí bó ló ti wí, bó ní wà lọ, ó ti sú mi. Ah, bó lówó ṣe pé, ah, dákun, bó ní ká tún wà lọ, dákun.
Kówó pé yẹ ká tún wà lọ.
A ti fọ́ gbogbo street, a ti wò káàkiri, kò síbi tí ì ti dàrú nínú ilé. But ah, there's a street tá a tọ̀ o. Yes, but kí ló fẹ́ lọ ṣe mẹ́? A ti lọ, okay, road one, road. Ṣé ká lọ wò ó mbẹ́? Dákun, já lọ.